Àwọn ọmọ mi gbogbo. Somebody thank him. He wants us to thank him coming into his presence. He wants us to glorify him. Coming to him. He wants us to worship him. So give it to him. All the glory, all the honor. Let your hallelujah belongs to him. Let your praise belongs to God. Thank you, Jesus. Jésù ṣé o. Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o. Jésù ṣé o. Thank him. Olúwa ṣé o. Jésù ṣé o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú mi lọ́wọ́ ò mi jẹ́. Ó bá mi fọ́pọ́ sí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbéga bó ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Èṣù gbógun, ọ̀tá gbógun. Ó dàbí ká má lọ́dún já. Bàbá Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o. Ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó mú mi wá láàyè. Ó ṣeun o. Ọwọ́ rẹ̀ dà. Ó mú mi wá láàyè. Ó ṣeun o. Ó mú mi wá láàyè sá. Ó ṣeun o. Kábíyèsí ńlá. Ó mú mi wá láàyè. Ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní o. Ṣùgbọ́n wípé àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wá láàyè. Ó ṣeun o. Ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà. Óyá óyá, Olúwa dá mi sí dòní o. Mo dẹ́ni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ sí láyé. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Oyin bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ni. Olúwa dá mi sí dòní o. Mo dẹ́ni ìgbàlà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo bọ́ lọ́wọ́ sí láyé sẹ́. Oyin bàbá lógo. Óyá óyá. Mérìírí o. Irú Ọlọ́run yìí o. Bàbá o. Mérìírí o. Olóore àgbàyanu. Ọwọ́ rẹ dà. Mérìírí o. Irú Ọlọ́run yìí o. Bàbá mi o. Mérìírí o. Olóore àgbàyanu. Ló ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Bàbá o. Mérìírí o. Óyá óyá, olóore àgbàyanu. Kábíyèsí. Mérìírí o. Irú Ọlọ́run yìí o. Alágbára o. Mérìírí o. Olóore àgbàyanu. Kábíyèsí. Mérìírí o. Irú Ọlọ́run yìí o. Óyá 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 o. Mérìírí o. Irú àgbàyanu. Ló ṣohun tí mo ṣẹ́ nígbà tí mo béèrè. Mérìírí o. Olóore àgbàyanu. Kábíyèsí oṣó Olódùmarè. Alágbára gíga o, bàbá mi àgbà. Asọ̀rọ̀ṣẹ́ Olódùmarè ńlá. Adúrótẹni o, tó ń gbani. Kábíyèsí ńlá, bàbá mi. Ọba tó ń gbàjà rẹ̀ jà lórí ayé. Kábíyèsí ni Olódùmarè mi sẹ́. Ó yá, fọpẹ́ fún o, ó yá, fi ìyìn fún.
Mọ́pẹ́ wá níwájú rẹ̀. Ó ṣe orí àná, ó ṣe orí èní. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ọ sí. Ọpẹ́ rẹ̀ dà níwájú rẹ̀ sẹ́. Óyá óyá, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá o. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ṣe inú ayé rẹ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oore ńlá, oore ńlá, oore kọ̀bìtì kọ̀bìtì, oore ńlá èyí tó ṣe inú ayé ọmọ rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá tó ṣe. Olùgbàlà, ó mà ṣe o. Ní gbogbo ọ̀nà ó ṣe fún mi. Jésù ó ṣe fún mi. Jésù ó ṣe fún mi. Jésù ó ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ó ṣe. Olúwa ó ṣe. Olúwa ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá èyí tó ṣe nínú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, ó ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. I want you to tell him, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. I want you to ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí mi fi ní rí ọwọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí. The only one thing that can separate us from God is that very sin. Ó ní gbogbo yòókù, Ọlọ́run lágbára lórí ẹ̀. Ó ní ọwọ́ Ọlọ́run ò kú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò sí wúwo. Ẹ ká porúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá lónìí o. Olúwa, nawọ́ agbára rẹ̀. Porúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ̀. Porúkọ Jésù dáadáa. Olúwa, nawọ́ agbára rẹ̀. Ọwọ́ agbára rẹ̀ nú ayé mi, Olúwa, nà jáde. Ọwọ́ ìṣẹ́gun rẹ̀, Olúwa, nà á. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ rí ìwọ Ọlọ́run tó ní mo fẹ́ rí ọ. I want to see you, God. I want the divine touch of your power. Mo ń fẹ́ ìfọwọ́kàn agbára ìwọ Ọlọ́run alààyè. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, ẹni tó pọ̀ nípa tagbára. Makali bakusha tẹ́lẹ̀ bagabo mazite prando shikaba. Porúkọ Jésù dáadáa. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ. Gbogbo tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run yìí, gbogbo tí ò jẹ́ kó fọwọ́ agbára rẹ hàn lórí ayé mi, Olúwa, mo kó. Orúkọ Jésù dáadáa. What everything that's in your life that will not allow you to see him, that will not allow him to manifest his glory in your life, sọ fún Ọlọ́run. Olúwa, dáríjì. Màṣẹ́ká alaba santa alaba o. Orúkọ Jésù. Màṣíkẹtẹrẹbọ. Orúkọ Jésù dáadáa. Màṣíkẹ ohunkóhun tó bá lè jẹ́ èyí tí ò ní jẹ́ rí ìwọ Ọlọ́run yìí, èyí tí ò jẹ́ kí ọwọ́ agbára rẹ kàn mí. Olúwa, lórúkọ Jésù, dáríjì. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. Let the blood of Jesus Christ cleanse you, wash you from every sin, wash your life for every iniquity. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ ayé mi lónìí. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Let the blood of Jesus wash you. Let the blood of Jesus cleanse you. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi sẹ́. Orúkọ Jésù. Ask the Lord to wash you. Olúwa, rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa, rì mí sínú ibú ẹ̀jẹ̀ ìwọ Ọlọ́run lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí ní àwẹ̀mọ́, wẹ̀ ayé mi. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe lónìí. Orúkọ Jésù sẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi, wẹ̀ ayé ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa.
Wa ẹ pé orúkọ Olúwa, sọ mí di tiẹ̀. Ẹ̀mí rẹ kó jọba nù mí. Ẹ̀mí Jésù kó jọba nù rẹ lónìí. Tí ẹ̀mí Jésù bá ti jọba, òní ó jàjà rẹ fún ọ, òní ó gbèjà rẹ. Ẹ pé orúkọ Jésù dáadáa. Let the Spirit of God live in me as from this moment. Come, make my heart your dwelling place. Make my heart your dwelling place. Pé orúkọ Jésù dáadáa. Ẹ̀mí Ọlọ́run, wá jọba nínú ọkàn mi. Orúkọ Jésù, wá jọba. Orúkọ Jésù, let the Spirit of God come into your heart. Ẹ̀mí Jésù, máa bọ̀ sẹ́. Wá gbénú ọkàn mi. Wá gbénú ọkàn mi. Wá gbénú ọkàn mi. Come to live in my heart. Come to live in my heart. Bẹ́ẹ̀ni, come to live in my heart. In Jesus' name we pray. I want you to be a blessing. And also I want you to, as I don't really count it, but it's okay. I want you to like the page. I want you to, yes, because I look at it, share it, be a blessing to somebody. And also everyone on Facebook, like it on YouTube. I will explain better to you. Just do your best. But what's first thing, just share it. Make sure you be a blessing to somebody. Hallelujah. Hallelujah. Ìwọ lolúwòsàn mi. Ìwọ lolúwòsàn mi o. Ẹ̀rù kò lè bà mí, àyà kò lè fò mí. Ìwọ lolúwòsàn mi. Ìwọ olùgbèjà mi o. Ìwọ Wà sẹ́. Olúwa, nawọ́ agbára rẹ jáde sórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Lord, manifest your divine power. Olúwa, nawọ́ agbára rẹ jáde sórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Pé kí Ọlọ́run tó pọ̀ nípa ti agbára yìí kó nawọ́ agbára rẹ̀ jáde lórí ọ̀rọ̀ rẹ sẹ́. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Manifest your divine power in my life. Manifest your divine power in my home. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Ọwọ́ agbára ńlá tí gbógun mi. Ọwọ́ agbára ńlá tí gbógun wí. Ọwọ́ agbára ńlá Ọlọ́run alààyè. Orúkọ Jésù. Olúwa, nà jáde. Ọ̀rọ̀ mi fẹ́ ìyanu. Ní orúkọ Jésù. Ayé mi fẹ́ gbẹ. Ayé mi fẹ́ kó gba ojútùú. Orúkọ Jésù dáadáa. Olúwa, nawọ́ agbára jáde. Somebody pray that Jehovah God to manifest his power. Olúwa, nawọ́ agbára jáde ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè sẹ́ that Lord Jehovah God to manifest his power. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Ọwọ́ agbára rẹ ńlá. The hand of your God. The hand of your power. Ọwọ́ ògo Ọlọ́run. The hand of your glory. Orúkọ Jésù. Olúwa, nà jáde. Manifest your power tonight in the name of Jesus. Kí gbogbo ogun kó wọlẹ̀. Nawọ́ agbára jáde ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Sọ fún Jésù sẹ́ kí Ọlọ́run kó nawọ́ agbára jáde o. Manifest the hand of your power. Ọwọ́ ìṣẹ́gun ńlá. Olúwa, nà jáde. Ọwọ́ ògo ńlá. Olúwa, nà jáde. Sọ fún Jésù kólúwa kó nawọ́ agbára jáde. Ó dá kí ayé mi kó gba ojútùú. Ó dá kí ayé ọmọ mi kó gba ojútùú. Somebody pray in the name of Jesus. Ọwọ́ agbára ńlá. Olúwa, nà jáde. Ọwọ́ ìṣẹ́gun ìwọ Ọlọ́run. Olúwa, nà jáde ní orúkọ Jésù. Kí gbogbo ogun kó wọlẹ̀ ní orúkọ Jésù. Kí gbogbo ogun kó wọlẹ̀ ní orúkọ Jésù. Kí gbogbo ogun kó wọlẹ̀. Olúwa, nawọ́ agbára, nawọ́ agbára jáde ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò sẹ́ni tí ọwọ́ agbára Ọlọ́run jáde sáyé ẹ̀ èyí tí ayé rẹ̀ wà bákan náà. There's no one. That's why you need the power of God to manifest you. Ìdí tó nídìí agbára Ọlọ́run kó di mímọ̀ fún ọ nìyẹn. Bẹ́ẹ̀ kó ṣí ọkàn rẹ payá kó lè gba tiẹ̀ lónìí. I want you to open your spirit. I want you to open your spirit mind. Bẹ́ẹ̀ kó ṣí ọkàn rẹ payá. Orúkọ Jésù, Olúwa, sọ̀kalẹ̀ wá. Nawọ́ agbára rẹ jáde. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí ó fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Óyá, óyá o, ìwọ ni mo fẹ́ rí o, fẹ́ rí o, fẹ́ rí. Bàbá, ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Alágbára o, ìwọ ni mo fẹ́ rí o, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba Jésù, Olúwa, sọ agbára rẹ di mímọ̀ fún mi ní àṣálẹ́ yìí. Father, manifest your power in my life. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ fún mi ní àṣálẹ́ yìí. Pé kó porúkọ Jésù, pé kí Ọlọ́run kó sọ agbára rẹ di mímọ̀ fún ayé rẹ lónìí. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ fún ayé mi. Ìwọ ayé mi, gba ojútùú. Ìwọ ayé mi, gba àtúnṣe. Orúkọ Jésù sẹ́, ayé mi gba ojútùú, ayé mi gba àtúnṣe. Olúwa, nawọ́ agbára ńlá. Ask the Lord to manifest his power. Pe orúkọ Jésù dáadáa. Nawọ́ agbára ńlá, nawọ́ agbára ńlá. Kàbó sàkó bẹ̀kú ṣàtẹ̀. Sọ fún Jésù dáadáa. Olúwa, nawọ́ agbára rẹ lónìí. Manifest your power. Nawọ́ agbára jáde, nawọ́ agbára jáde kó yọ mí lóko ẹ. Orúkọ Jésù. Masototo kalabakabayawa. Ask the Lord to manifest his power. Let the yoke break today. Kí gbogbo ìdè já. Let every hand of failure, every hand of stagnancy and disappointment, gbogbo ọwọ́ ìgbèkùn, remove from my life. Ní orúkọ Jésù, Olúwa, nawọ́ agbára lónìí. Somebody pray the Lord God of heaven to manifest his power in your life. Olúwa, nawọ́ agbára jáde. Manifest your power, O God. Orúkọ Jésù, Olúwa, sọ agbára rẹ di mímọ̀ lórí ayé mi. Somebody pray. Manifest your power. Orúkọ Jésù, manifest your glory. Orúkọ Jésù, manifest your power in the name of Jesus. Somebody pray. Kí agbára Ọlọ́run di mímọ̀. Orúkọ Jésù, agbára Ọlọ́run di mímọ̀ o nínú ayé mi lónìí. Somebody pray that the power of God to manifest in your life, that the power of God to manifest in your home, that the power of God to manifest in your marriage. Agbára Ọlọ́run di mímọ̀ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Agbára Ọlọ́run di mímọ̀ nínú ayé ọmọ mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray that the power of God to manifest to you. Agbára Ọlọ́run di mímọ̀ in the name of Jesus. Let the yoke break. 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 Gbogbo ìdè já. Ìdè ayé mi já. Ìdè ayé mi já. Let the yoke break. Say it. Let the yoke break. Let the yoke break. Ìdè ayé mi já ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè. Màkóbà kúṣàtẹ̀. Orúkọ Jésù, ìwọ ìdè ìpọ́njú, ní orúkọ Jésù, já lónìí. The bondage of failure, the bondage of stagnancy, the bondage of disappointment, the bondage of backwardness, ìwọ ìdè, ó yá já. Ìwọ ìdè tí ayé fi di ayé mi, tí ayé fi di ọ̀nà mi, ìwọ ìdè tí ayé fi di ìrìn àjò mi, ìwọ ìdè tí ò fẹ́ jẹ́ kí n fún mi jáde, ẹ pe orúkọ Jésù. Màkóbà kúṣàtẹ́lẹ̀bò rìpàdé kàsándà lè pẹ́ńtòsì. Ìdè já. Olúwa já ìdè. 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 Makali bọ̀kọ̀ ṣáyà. Gbogbo ìdè tó dé ayé àwọn èèyàn mọ́lẹ̀, gbogbo ìdè tó jẹ́ kí ògo jáde, gbogbo ìdè tí ò jẹ́ kí ògo Ọlọ́run farahàn, gbogbo ìdè tí ò jẹ́ kí ògo Ọlọ́run, every bondage, every bondage, break, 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 break in the name of Jesus. Orúkọ Jésù, ìdè àìrólùrànlọ́wọ́, ìkà pàpà sàtàyàbọ̀. Orúkọ Jésù, já lónìí, já lónìí, já lónìí, já lónìí, já lónìí, já lónìí, já lónìí. Orúkọ Jésù dáadáa. Ìwọ ìdè tó de ayé mi mọ́lẹ̀, ẹ gbàdúrà. Sọ fún Jésù, Olúwa, já gbogbo ìdè, gbogbo ìdè tí ò jẹ́ kí n fọhùn jáde, gbogbo ìdè tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ fún mi. Ó yá, gbogbo ìdè tí ò fẹ́ kí mi náà lẹ́rìí, ó yá, ó yá, bolo wa. Somebody open your mouth to pray the Lord should break that yoke, the Lord should break that yoke in the name of Jesus. Ní orúkọ Jésù, masoto toligaba mako prende telebo. Orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá. Sọ fún gbogbo ìdè kó já, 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 gbogbo ìdè kó já. Every bondage be removed now.
Every battle be removed now. In the name of Jesus. In the name of Jesus. Every bondage be removed now. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù fún Jésù. Olúwa, já gbogbo ìdè tó de ayé mi. Gbogbo ìdè tó de ìrànlọ́wọ́ mọ́lẹ̀. That tied out the helpers of your life. Gbogbo ìdè tó de ògo. Èyí tí ò fẹ́ kí ohun ògo kó ṣẹlẹ̀. Gbogbo ìdè tí ò fẹ́ kí n rí olùrànlọ́wọ́. Gbogbo ìdè tí ò fẹ́ kí n rí aláàánú ayé mi o. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Let Jehovah God break that yoke now. That yoke that tie your dreams, that tie your glory. Let Jehovah God break that yoke. Gbogbo ìdè tí ò jẹ́ kí n wà níbi tó yẹ kí ayé mi ti wà. Where you supposed to be. You are not there. That bondage that hold your dream, that hold your life, that not allow you to be where you supposed to be. Gbogbo ìdè tó de ayé mi tí ò fẹ́ kí n ní ohun tó yẹ kí ayé mi ti ní. For you to possess what that very thing that you supposed to have now. Orúkọ Jésù, gbogbo ìdè tó de ìrànlọ́wọ́ mọ́lẹ̀, gbogbo ìdè tó de ohun ayé mi mọ́lẹ̀ tí òjò ń fọhùn. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ pe orúkọ Jésù dáadáa. Sọ fún Jésù, Olúwa, já ìdè yìí nínú ayé mi. Makalipo sandayaba. Matototo likerebo kabayabo. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, já ìdè nínú ayé mi. Lábísí múra dáadáa o. Lórúkọ Jésù. Olúwa, já ìdè nínú ayé mi. Somebody pray. Olúwa, já ìdè nínú ayé mi. Ask God to break that yoke in your life. Olúwa, já ìdè nínú ayé mi. Olúwa, já ìdè nínú ayé mi. Inanama sanda yabo. Makeli boko shanda yabo. Matoperusa telebo. Orúkọ Jésù. Matete telibo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, tonight the Lord will set you free. Make sure you be a blessing to somebody. Má gbàgbé to share it. Hallelujah. Yọ mí lóko ìyà o, Jésù, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà, Jésù, yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n bàbá, yọ mí lóko ìyà. Óyá óyá, yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá, yọ mí lóko ìyà. Ọwọ́ rẹ̀ dà. Nínú oṣù yìí ni, nínú ọdún yìí ni, gbogbo oko ìyà, ó yá kọ́ Ọlọ́run kó mú wa jáde o. Àìníṣẹ́, oko ìyà níṣẹ́. Ó yá kó jáde. Àìlówó lọ́wọ́, oko ìyà ni. Àṣọ tó fẹ́ lásìkò sẹ́, oko ìyà ni. Ó yá ó yá, bàbá, yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá, yọ mí lóko ìyà. Ó yá ó yá o, yọ mí lóko ìyà, bàbá, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà sẹ́ o. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá, yọ mí lóko ìyà. Ayé rẹ kó jáde lọ́wọ́ oko ìyà.
Lórúkọ Jésù.
Ayé ọmọ rẹ kó jáde o. Ó yá. Ìyanu rẹ kó ṣẹlẹ̀ nínú oṣù yìí. Bàbá Jésù, yọ mí lóko ìyà. Bàbá yọ, ó yá gbàdúrà. Jésù, yọ mí lóko ìyà. Bàbá, yọ mí lóko, ó yá jáde. Yọ mí lóko ìyà. Bàbá, yọ mí lóko ìyà. Ó yá, yọ mí lóko ìyà. Bàbá yọ, ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, yọ mí lóko ìyà. Bàbá yọ, agbára Ọlọ́run kó mú ọ jáde. Yọ mí lóko ìyà. Bàbá yọ Jésù.
Sọ fún ọmọ Ísírẹ́lì pé, ó sọ fún Fáráò pé, jẹ́ kí àwọn èèyàn yìí jó kọ́ kúrò nínú ibi tó ti ń fi ayé wọn ṣerú sí. The Lord said to Pharaoh, "Let these people go." Jẹ́ kí àwọn èèyàn yìí pé ó ń fi ayé wọn ṣe nǹkan tó dáa náà o. It's not that maybe he's treating them good, they are enjoying their life, they are doing good things. Ah, kí wọ́n fẹ́ lọ fún wọn gbádùn náà, oúnjẹ kínní. Ọlọ́run sọ fún Pharaoh pé jẹ́ kí àwọn èèyàn yìí lọ, let these people go. Pharaoh dá padà pé ta ni Ọlọ́run tó ta lọ́run lọ́run náà tó máa jẹ́ kí àwọn èèyàn yìí lọ? Who is that God that will deliver these people from my hand? Àwọn wo ní talẹ̀ náà tí ó gbà mí, tó gbà yín lọ́wọ́ òun? Mélòó mélòó ni àwa yí àwa náà? Ọlọ́run sọ fún ọ̀tá rẹ̀ pé fi Àdùkẹ́ lẹ̀, fi lẹ̀, jẹ́ ó lọ. Láíláí, mi ní gbà o, mi ní gbà kó lọ anywhere. Fi lẹ̀, jẹ́ ó máa lọ. Ó ní wò ní gbà kó wọn fi ọ́ lẹ̀, ó lọ bí kankan. Ó ní kó fi Rónkẹ́ lẹ̀, Rónkẹ́ ó lótì, ó ní kò lè lọ. Bẹ́ẹ̀ ni pé inú oko ìyà yìí ni yóò kù sí, pé in this suffering, in this shame, in this barrenness, ibi tí ó máa kú sínú, pé òun ò ní jẹ́ ó lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá rẹ lọ́run ti báwí èyí tó ti kìlọ̀ fún, èyí tí òjò tó ní ó ti òun ò ní filẹ̀. I will not let go. The many times God have gave a warning to the enemies of your life. Say, "Let these people go. Release my son. Release my daughter. Let my daughter go." And they reply, say, "No, they are not going." Bẹ́ẹ̀ kí o pọ orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá tó fi mú àwọn ọmọ Ísírẹ́lì jáde, fi ọwọ́ agbára náà mú èmi náà jáde ní oko ìyà tí mo wà yìí. Amẹ́ríkà kò ń gbà lóko ìyà o. Ẹni tó kọ ìyà mọ́ yóò pàpà jẹ́ o. Ẹni tí mo fẹ́ kó mọ nù pọ̀pọ̀ ìlọ́kọ̀ọ́pàá fi Nàìjíríà lé adé ìlú òyìnbó. Nàìjíríà ibi better ju Nàìjíríà lọ. Ṣọ́ọ̀ṣì kò ní lọ mọ́, àdúrà kò ní gbà. Ìyá rẹ̀ ọjọ́ iwájú ni ó ń dúró de lálálá. Hallelujah. Ìlú èbó kò gbà yẹn lọ́wọ́ ìyá o. Ó lè dùn kákáká báyìí, kó dùn sí gbogbo ẹ̀ nyam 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 nyam. Ẹ o, ẹ orí gbogbo ẹ lọ raṣọ ọ̀nà gbogbo ẹ on sale, on sale. Ó ṣáà ń kó on sale ní 50% off. Irọ́ ni gbogbo rẹ̀. Ó ṣáà ń ṣe ilé, ó ṣáà ń jẹ gbogbo ẹ ilé fúra. Fíríjì mi kún, ó load fún oúnjẹ. Wàá ju Ọlọ́run sígbó. Àdúrà ò gbà mọ́, no more prayer. Pẹ̀lú òyìnbó la wà, kò sí nǹkan kan. Ọjọ́ iwájú ni. Hallelujah. Lórúkọ Jésù, pé pásítọ̀ ṣe pé ọjọ́ iwájú ni pásítọ̀ yìí sọ yìí náà. Ẹ múra dáadáa, torí mo ti rí oríṣiríṣi náà ni. Ẹlòmíì ṣe ń wá kiri ni, ẹlòmíì ò ti dùn fún nígbà táwọn ọkọ dé lu yìí, gbogbo ẹ̀ ń lọ. Sọ arákùnrin kan fún yín, ìlú èbó ló gbé, gbogbo ìlú òyìnbó for many years. Òyìnbó ló ń sọnù dánfó. Oríṣiríṣi èèyàn, èyìnbó ló ń sọnù dánfó. Táwọn tẹ̀ kó tẹ̀ fẹsẹ̀ tẹ yàpọ̀ pé ní ìlú òyìnbó ló gbé eléyìí, àwọn olóyìnbó ló ti gbé lóyìnbó dáadáa rí. Tó dábẹ́ tó fẹsẹ̀ tẹ̀ yọ. Hallelujah. Torí pé kí ni? Kò bọ́ lọ́wọ́ oko ìyà. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, kò bọ́ lọ́wọ́ bẹ́ẹ̀yàn lọ́kọ, kò bọ́ pé bọ́ lọ́wọ́ oko ìyà. Gba marry ní sè, if I marry now, me and my husband love in Tokyo, love in Pakistan lórí. Hallelujah. Ọlọ́run ló máa ń yọ̀yàn ní ọwọ́ oko ìyà. Ibi tó gbé kò yọ ọ́ lọ́wọ́ oko ìyà. Where you live never deliver you from suffering. Iṣẹ́ rẹ kò yọ ẹ́ lọ́wọ́ iṣẹ́ ní iṣẹ́ apálára èjìká nìyẹn kan kíní kan tí èjìká yẹn ò bá tí ò bá connect mọ́wọ́ Ọlọ́run, ìyà ń bẹ ń bẹ. Tí kíní kan ló gbójúlé, tó ò bá gbójúlé Jésù, ìyà ní pápápá. Ọjọ́ iwájú ni. Ẹ pé orúkọ Jésù. Mo fẹ́ jáde ní ọwọ́ oko ìyà ayé mi o. Olúwa, mo fẹ́ bọ́. Olúwa, mo fẹ́ kí ọmọ mi bọ́. I want to come out of this suffering. Bíbélì sọ fún Fáráò pé, ó sọ pé ẹ jẹ́ kí àwọn èèyàn yìí lọ. Ó ní òun ò ní gbà. Mẹ́kọ̀ọ́ gbórúkọ Jésù. Olúwa, yọ mí ní oko ìyà lónìí. Nínú oko ìyà rọmọ bí máa tó pẹ́rù sàtà.
Ní oko ìyà tí ò fẹ́ kí n jẹun ọmọ láyé pé ẹjẹ́ ó bíjọ, ẹ má wọ ẹjẹ́ bímọ àwọn ọmọ ibi táwọn àti dóde. Ẹ fọ orúkọ Jésù ní nàlẹ́ bá kó ṣáńdà yàwó. Olúwa, yọ mí lóko ìyà. Set my life free from failure. Set my life free from disappointment. Set my life free. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fà mí jáde lọ́wọ́ oko ìyà sẹ́ ní orúkọ Jésù. Ètí ìran mi wà mẹ́kọ́ bí kùsàndà yàbọ̀. Gbogbo àmì, gbogbo àmì ìtìjú, every mark of failure, mark of barrenness, mú mi jáde lọ́wọ́ oko ìyà yìí. Jáde, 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 oya, jáde, oya, jáde. Orúkọ Jésù. Màkúrì àbàkàṣàìdá. Mo fẹ́ jáde lọ́wọ́ oko ìyà, oko ìyà ìran, from every generation suffering, every generation battle, oko ìyà ìran, ọ̀nà nàmàkúṣà tẹ́lẹ̀ gàba, oko ìyà ìran ní orúkọ Jésù. Abúlé náà kò gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. You have not yet shared it, please share it, share it. I think today is 29, 27. Make sure you send it to somebody. Even if you can't do 27, do your best and God will ọlọ́ ẹni tí try. Let God say, ah, kọ́lọ́ ń gbégbà fún ọba ìpè salary. Hallelujah. Do your best. And also another thing, for those on Facebook, press like. Everyone press like, because also they count it. One man count it, one man count it. So you must, anytime you come, press it. Because I look at it, the line, the like aspect of their thing is down. Red, not busy. Not me. Èmi ò kí àwọn pé bẹ́ẹ̀ like I like I don't. But to them, I mean, to them, to them, to them. So they what statistics, they look at it, so they measure everything. So I look at the like is down. So we don't really press it. I don't really say it, me, so, but I think it's good to do that because I want who they look at it, like, and they, so you must like, you must press that like, like it. Hallelujah. Praise the Lord. Ẹ pé orúkọ Jésù sẹ́. Father, set my life free. Ní ọwọ́ oko ìyà tí ìran mi wà. Lọ́wọ́ oko ìyà èyí tó tún rọ́ṣọ fún mi. Èyí tó dáṣọ rú ẹ. Kò é pé o tún wà ní oko ìyà nìkan, o tún ní aṣọ, o tún ní aṣọ ń bẹ̀. Ẹ pé orúkọ Jésù. That the Lord God of heaven to set you free from that battle, from that wilderness of failure. Mo ní Amẹ́ríkà tàbí ìlú tó wà, Nàìjíríà, kò gbà yín lọ́wọ́ oko ìyà. Ẹni tó máa jẹ́ máa jẹ́ o. Ẹni tí wọ́n bá kọ ìyà mọ́ láyé yóò jẹ pápátá. Ọlọ́run kọ́lọ́run kó mú ẹ bọ́ lọ́wọ́ oko ìyà. Ẹlòmíì àárọ̀ àádùn máa máa à gbogbo àádùn pẹ́pẹ́pẹ́, ṣùgbọ́n ìyà ayé tí wọ́n ti mú ìyà rẹ̀ dé lọ́jọ́ alẹ́. Ọjọ́ alẹ́ ni ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ jẹ́ kó máa ṣe lé lọ. Ìṣe kókó fi gbàdúrà kó wọnú kó béèrè fún òmìnira ayé ẹ̀. Ó fi ń ṣe jòlògẹ́. Hallelujah. Kó béèrè fún òmìnira ayé rẹ. Ọmọ mi ló máa tọ́jú mi, ọkọ mi, my darling ni darling rẹ. Ìrẹ́ kó kàdúrà mọ́lẹ̀ kó Olúwa gbà mí, Olúwa gbà mí. Mo ti rí ibi tí ìrètí yẹn ti wọ mi rí. Hallelujah. Ah, ohun tó ń gbójú ló bọ̀ ọ́, ó sọnù ó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, tí ẹ ò gbúdọ̀ wọ mi, tí ẹ ò gbúdọ̀ bàjẹ́. Ask the Lord to deliver you. Ọlọ́run sọ fún Fáráò pé, "Let these people go." Ó dá padà fún ta ni ẹni tó sọ bẹ́ẹ̀ tó wọn lè lọ́bi kankan? Ẹ lọ fìyà kún, ẹ lọ fìyà kún ìyà wọn, ẹ lọ fìṣẹ́ kún ìṣẹ́ wọn. Ẹ gbé orúkọ Jésù. Olúwa, fà mí jáde lọ́wọ́ oko ìyà táyé fi ń jẹ mí o, oko ìyà rọ́kọ makapasọ́dọ̀ ẹ̀kátẹ́lìà kò yíba kúṣe ń délì kàbọ̀ lẹ́mbrẹ̀ àwọn tó tó ẹ wá ń pẹnu sí ọ. Orúkọ Jésù. Manana makatalikade. Olúwa, yọ mí lọ́wọ́ oko ìyà, yọ ọmọ mi. Ó dẹ́ kí o gbọ́ tó o bá bọ́ ọmọ rẹ bọ́ ní orúkọ Jésù. Ìran rẹ bọ́ orúkọ Jésù. Ask God to deliver you from that battle, from that wilderness of failure, from that wilderness of sickness, in the name of Jesus. Mú iṣẹ́ mi kúrò lóko ìyà ní orúkọ Jésù. Mú iṣẹ́ mi kúrò lóko ìyà. Mú ayé mi kúrò lóko ìyà. Ó yá, ó yá, ó yá, ó yá. Somebody pray. Orúkọ Jésù. Mú mi jáde. Mo fẹ́ jáde. Mo fẹ́ jáde. Mo fẹ́ jáde.
Mo fẹ́ jáde.
Ọ̀nà wọn jó jáde.
Mo fẹ́ jáde.
Ní orúkọ Jésù.
Mo fẹ́ jáde. Ó yá, gbàdúrà.
Ìpín wọn kó jáde.
Mo fẹ́ jáde.
Ní orúkọ Jésù.
I want to come out.
Lọ́wọ́ ogun adójútì ayé ẹni o.
Sọ fún Jésù.
Lórúkọ Jésù.
I want to come out.
Lọ́wọ́ ogun agbaṣọ lára ẹni sẹ́.
Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Rapasuta kayaba.
Ó ti tó gẹ́ o, Jésù.
Àmín.
Enough is enough. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Óyá, óyá, óyá. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, gbàdúrà sí ẹ. Ọlọ́run bàbá o. Mo fẹ́ kó pe Jésù lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ ni. Ó ti tó gẹ́ ọwọ́ ìyà. Ó ti tó gẹ́ ọwọ́ òṣì. Ó ti tó gẹ́ ọwọ́ ẹ̀gàn. Ó yá, ó yá, ó yá, bàbá. Ó ti tó gẹ́ o, Jésù. Bàbá, ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá, ó yá. Ó ti tó gẹ́ o, Jésù. Kábíyèsí o. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó tó gẹ́, Ọlọ́run mi. Ó tó gẹ́, mú ẹ̀gàn yìí kúrò. Ó ti tó gẹ́ lórí ọmọ mi gbogbo. Ọwọ́ ìyà, ọwọ́ ìtìjú, ọwọ́ ògùn. Jésù, enough is enough. Ìyà yìí pọ̀ jù. Ọlọ́run ràn mí lọ́wọ́. Ìjà mi sẹ́. Ayé àwọn èèyàn yìí lọ́wọ́ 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 lọ́wọ́. Lọ́wọ́ nígbà ìpọ́njú, Olódùmarè bàbá mi. Ah, bàbá, ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Jésù, ó ti tó gẹ́ o, Jésù. Ẹ orúkọ Jésù, Olúwa fi òpin sí. Father, put an end to it. You know what is happening in your life. You know what is happening in your life. Ọlọ́run, God have declared himself that he can do it. Did God want to do it for you? Yes, he want to give to you. Kí ni ìdí tí Ọlọ́run fẹ́ fún? Maybe the many things in life that God can look, okay, let me hold on to this person. Let me hold on, let me hold on. When our heart is not right. But when you have a right heart, ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fífún, you must pursue that. On everything that you want to do in life, jẹ́ kí ọwọ́ rẹ mọ́, jẹ́ kí àyà rẹ sì funfun. Òní ó rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Òun ni ó máa rí ìbùkún gbà. You must have a clean heart to everything that you want to do. Mo fẹ́ níṣẹ́. What is the purpose you want to have it? A clean heart. I want to be a blessing to people. Bẹ́ẹ̀ni, ẹni tó ní ọwọ́ mímọ́ àti ẹni tí àyà rẹ̀ funfun. Òun ni ó rí ìbùkún, òun ni ó rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run olùgbàlà rẹ̀. You must have a clean heart. That's one thing that can deny you of God's blessing when there is not clean heart. That's why the Bible told us, if I've hidden iniquity in my heart, bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní àyà mi. So the heart must be clean in every request of your life. Mo fẹ́ lọ́kọ, ẹ kí ló fẹ́ ní kọ́ kí n máa dàgbà júbò? Ọ̀ mo fẹ́ láya, kí ló fẹ́ láya fún? Kí ló fẹ́ láya fún? Kí n kàn máa ṣe àpò káàní tí máa ṣe àkọ́máǹdù lé màmá kí ẹ̀bà ní mi ìjẹ́ mọ́ oríṣiríṣi bá wù ọ́. No, tí n bá lówó takasúfe ni club yá. A clean heart, a clean heart, because God is giving his resources to you To be a blessing to others. Ọlọ́run fún wa ní ohun èlò rẹ̀ fún ìdí kan ni. So your heart must be clean. Hallelujah. Remember, Anna said to God that if you can give me this son, pé ó ti máa ń sọ fún pé àìwọ Ọlọ́run tó bá fún mi ní ọmọ, ọmọ mi á nà ọmọ Pẹ̀nínà pa, ọmọ mi nà ọmọ pa ni o, yóò wá fọmọ ẹ̀ lórí. Ọlọ́run ní pé wrong motive, wrong motive. Hallelujah. Wrong motive no. Ọmọ tiẹ̀ yóò nà ọmọ tiẹ̀ yóò tó. Ọlọ́run tó bá lè fún mi lọ́mọ, kó mọ mi kó tẹ wá kó wá tí wá ṣe dáadáa, nítorí pé kó wá bá mi dójú ti àwọn ọmọ eléyìí. Àwọn ọmọ mi máa better. Ọmọ Ọlọ́run fún mi lọ́mọ tó máa better ju ọmọ Pẹ̀nínà lọ. Ọmọ mi, ọmọ olóríire, ọmọ mi tó máa gbégo kó máa gbógo bàbá ẹ̀ jáde. Kò ń ṣe àwọn ọmọ òṣì yìí, ọmọ gidi ni kò gbé jáde o. Ọlọ́run ní pé no, wrong motive nìyẹn. Ìjà ló fẹ́ fi orí jà. Ṣùgbọ́n gbà tó sọ fún Ọlọ́run, Ọlọ́run tó bá fún mi ní ọmọ yìí, á sìn ẹ́ ní. Ọlọ́run ní ọ̀rọ̀ gidi ló ń sọ. Kò jẹ́ pé Ọlọ́run fún mi lówó kí lè bàbá mi gbà kí lọ́nà wọ́n pa mẹ́. Eléyìí tí máa tì mọ́lé, máa tì mọ́lé. Ẹ gbà gbogbo yín tó bá dé tán, gbogbo yín lẹ máa ẹ máa èmi àsáwọ̀ gbónu yín. Ọlọ́run ní wrong motive. A clean heart, a clean hand and a clean heart. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú mi kó jáde kó lóko ìyà yìí. Ask Lord to bring you out of this failure. Ìmì ìmọ̀ọ́dún tó ti wà ń bẹ̀, ṣùgbọ́n èmi mọ̀ pé tó o bá ní ìgbàgbọ́, wàá jáde ní orúkọ Jésù. Ask Lord to bring you out of that failure. Ó tó gẹ́, Ọlọ́run. Ìpọ́njú ayé mi tó gẹ́. Mo ti jìyà tó. I have suffered enough. Ayé ti pọ́n mi lójú tó, Olódùmarè. Mo fẹ́ jáde ní ọwọ́ ogun. Mo fẹ́ jáde lọ́wọ́ ìjà ènìyàn. Mo fẹ́ kí ọwọ́ ọ̀tá kó kù lára mi. I want the hand of failure to leave my life. Orúkọ Jésù dáadáa. Mo fẹ́ kí ogun ayé mi ṣẹ́ lónìí. Kabaku satalia. Mato brando soto perusate. Ribeto toto ribatetelebo. Orúkọ Jésù. Mo fẹ́ bọ́. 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 I want to come out in the name of Jesus. I want to come out. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà tó ń fẹ́ kó gbà. I want everybody to pray this prayer. Ẹ pé orúkọ Jésù dáadáa. Oore má jò bàjẹ́ mọ́ mi lára. Don't allow the enemy to destroy the good things that you have given to me. Oore má jò. Àdúrà mẹ́kẹ́nìkan gbàdúrà o. Kàsí mo gbọ́ ohun yẹn ni. Olúwa, má jẹ́ kí oore bàjẹ́. Oore mi má jò bàjẹ́. Bóyá iṣẹ́ rẹ ni, bọ́ ọmọ rẹ ni, ohun rere má jò bàjẹ́. Ohun rere má jò bàjẹ́. Ohun rere ayé mi má jò bàjẹ́. Don't let the enemy destroy every good things of my life. Oore tó ti yànda fún mi o, oore tó tí mò ń béèrè fún, má jò bàjẹ́. Ẹ kó orúkọ Jésù. Màkọ́bà kó ṣàtàyàbà. Ó yá, oore má jò bàjẹ́. Oore tó ti fún mi má jò bàjẹ́. Oore tó ti fún mi má jò sọnù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Oore tó ti fún mi má jò sọnù. Ṣàṣepé iṣẹ́ rẹ nú ayé mi o.
Oore ayé wọn má jò bàjẹ́ lórúkọ Jésù, má jò bàjẹ́. Oore ògo lórúkọ Jésù nú ayé àwọn èèyàn má jò bàjẹ́ lórúkọ Jésù. Ìwọ oore àṣeyọrí, má jò bàjẹ́ ní orúkọ Jésù. Ìwọ oore àṣepé, má jò bàjẹ́ lórúkọ Jésù. Ìwọ oore ọmọ, má jò bàjẹ́. Ìwọ oore ọkọ nú ayé àwọn èèyàn má jò bàjẹ́ ní orúkọ Jésù. Ìwọ oore ńlá nú ayé àwọn èèyàn yìí má jò bàjẹ́ lórúkọ Jésù, má jò bàjẹ́ lórúkọ Jésù. Gbogbo oore gbogbo tí ọkàn àwọn èèyàn yìí fẹ́ lórúkọ Jésù, má jò bàjẹ́. Gbogbo oore tí àwọn èèyàn yìí gbàdúrà fún, má jò bàjẹ́. Gbogbo oore tó ti kólé wọn ayé wọn lọ́wọ́, má jò bàjẹ́. Gbogbo oore tó ti fẹsẹ̀ wọn tẹ̀ lórúkọ Jésù, ibi tó ti fẹsẹ̀ wọn tẹ̀, má jò bàjẹ́ ní orúkọ Jésù, má jò bàjẹ́. Abarijẹ́ má jò ba ilé jẹ́ ní orúkọ Jésù. Ayíre dànù má jò yélé dànù. Gbogbo ọwọ́ òkùnkùn, gbogbo ọwọ́ ogun lórúkọ Jésù kó parẹ́. Gbogbo ọwọ́ ẹni bí lórúkọ Jésù, Olúwa bawọ́ náà jẹ́ lónìí nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo ọwọ́ adarí dànù ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn lórúkọ gbogbo oore gbogbo tó ti ṣe, má jò bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù máa ṣorí ọ̀fẹ́ báyìí. A jọ ń gbàdúrà ni, we are just praying together. I don't know why that I can't take my eyes off it. Sometimes I feel like I'm not coming. I don't know. I will not just I don't know why. Fẹ́ kó pe orúkọ Jésù, kó kọ̀ sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, gbogbo àmì ọ̀tá lára mi lónìí, ẹnìkan, gbogbo àpá ọ̀tá lára mi, gbogbo àmì ọ̀tá lára mi, Olúwa bá mi parẹ́. Every mark of enemy in my life, gbogbo àmì ẹni bí nínú ilé mi, bá mi parẹ́. Gbogbo àmì tí ń tẹ̀lé ayé mi kiri, Olúwa bá mi mú àmì náà kúrò. Olúwa mú àmì ọ̀tá kúrò nínú ayé mi. Olúwa mú àmì ọ̀tá kúrò nínú ilé mi. Àmì ọ̀tá ní ọ̀nà mi gbogbo, ẹni máa Ísírẹ́lì, mú kúrò lọ́wọ́lọ́wọ́. Àmì ọ̀tá lórí iṣẹ́ mi, Olúwa mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, mi mọ́ wọn bá ṣe ń gbàdúrà yẹn. You know we are pray. I told you sometimes I will come with you, we pray together. My náà mo wá jọ ń gbà náà ni, we are just praying together. Ṣùgbọ́n bá a ti jọ ń gbàdúrà yẹn, ẹnìkan mo kọ̀ra gbóhùn yẹn, 45, mi mọ́, and I begin to look at it, what is 45? Mi mọ̀ bóyá ọjọ́ orí rẹ ni 45, 45, 45 years old. Hallelujah. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn ọ́ o. Ọwọ́ Olódùmarè kó kan ayé ẹ o. Ọwọ́ Olódùmarè kó kan ayé ẹ o. Lórúkọ Jésù, ọwọ́ Olódùmarè kó kan ayé rẹ. Ní àkàsọ̀ yìí, lórúkọ Jésù, ò ní sọnù sínú ẹ̀. Àkàsọ̀ yìí, lórúkọ Jésù, ò ní sọnù síbẹ̀. Àkàsọ̀ eléyìí, lórúkọ Jésù, ò ní sọnù síbẹ̀. Àkàsọ̀ yìí, lórúkọ Jésù, ò ní sọnù sínú àkàsọ̀ yìí o. Ní orúkọ Jésù, ìpín rẹ ò ní pin síbẹ̀. Ìrìn àjò rẹ ò ní pin sí eléyìí. Ọ̀run kó gbé ọ jáde. Ọ̀run kó mú ọ tẹ̀síwájú. Ọ̀run kó gbé ọ jáde. Oore ọ̀fẹ́ kó dájú. Oore ọ̀fẹ́ tí mú ayé ẹni dàgbà. Oore ọ̀fẹ́ tí mú ẹ̀mí ayé ẹni gùn. Lórúkọ Jésù, kó bà lé ayé yín. Kó bà lé ọ̀nà yín. Lórúkọ Jésù, kó bà lé ayé yín. Gbogbo mo wá gbàdúrà fẹ́nìkan lọ́wọ́. Gbogbo ire tí ayé ti gbọ́ tó ti gbé kọ́, every blessing that is hanging. Gbogbo ire tó yẹ kó jẹ́ ìpín tẹni, èyí tí ayé sọ tó so mókè, ọ̀run kó já wálẹ̀. Lórúkọ Jésù, gbogbo oore ọ̀fẹ́ tó fò sókè lọ́wọ́lọ́wọ́, èyí tí ayé ẹni ò rọ́wọ́, tí ọwọ́ ẹni ò tó, gbogbo oore ọ̀fẹ́ tí ayé gbé sókè tí ọwọ́ ayé ẹni ò tó, ọ̀run kó gbé jáde. Ọ̀run kó gbé jáde. Ọ̀run kó mú wálẹ̀ fún ọ. Lórúkọ Jésù, ọ̀run kó ràn yín lọ́wọ́. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. Ipòkípò tẹ́ wà ní àṣálẹ́ yìí tàbí láàárọ̀ yìí, in any position that you are in, èyí tí ò mú yín dùn, ọ̀run kó mú yín kúrò ńbẹ̀. Ọ̀run kó mú yín kúrò ńbẹ̀. Ìròyìn ayọ̀ ni kó jẹ́ fún ayé yín. Ìròyìn ayọ̀ ni kó jẹ́ fún lórí ọmọ yín. Ìròyìn ayọ̀ ni kó jẹ́ lórí ọkọ. Ìròyìn ayọ̀ ni kó jẹ́ ní ìdáwọ́lé gbogbo. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. Bí ọdún yìí ṣe fẹ́ parí, ò ní bá parí bẹ́ẹ̀ o. Lórúkọ Jésù, wàá jáde. Wàá jáde inú ẹ̀. Tayọ̀tayọ̀ wàá jáde inú ọdún yìí. Tọmọtọmọ, ọdún yìí ò ní gbé ọ jẹ. Kò ní jẹ́ òpin tiẹ̀. Kò ní jẹ́ òpin tọmọ rẹ. Kò ní jẹ́ òpin tọmọ tọkọ rẹ. Kò ní jẹ́ òpin ayé rẹ sẹ́. Ọ̀run tó mú ọ wọ̀ ọ́ yóò mú ọ jáde. Ìkàlàbà kó soto yàbá. Gbogbo agbára lépa ayé ẹni pa. Gbogbo agbára ta ayé ẹni mọ́lẹ̀. Ní orúkọ Jésù, kan padà. Olùrànlọ́wọ́ yín kó dé wá bá yín. Olùrànlọ́wọ́ yín kó wá yín rí. Olùrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà tẹ́ ti wá. Ní orúkọ Jésù, kó bá ayé yín pàdé. Ọ̀run kó ṣàánú fún ayé yín. Ẹ rà àánú gbà. Lórí ọmọ, ẹ rà àánú gbà. Lórí ọkọ, ẹ rà àánú gbà. Lórúkọ Jésù, lórí iṣẹ́, ẹ rà àánú gbà. Olúwa kó gbé yín lórí sókè. Olúwa Ọlọ́run Ísírẹ́lì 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 kó gbé ayé yín sókè. Ibi ò ní bá ọ. Ibi inú ilé ò ní bá ọ. Ibi òde ò ní bá ọ. Lórúkọ Jésù, ibi inú ilé ò ní bá yín. Ibi òde ò ní bá yín. Agbéńdá ò ní rí ọgbẹ́ dá o. Abatẹnijẹ́ ò ní rí ti ayé rẹ bàjẹ́. Lórúkọ Jésù, ó bọ́ lọ́wọ́ ẹkún yẹn. Lọ́wọ́ àgàn yẹn, ó bọ́. Lórúkọ Jésù, lọ́wọ́ òṣì yẹn bọ́. Ẹ lọ kẹ́ ẹ lọ rí ìbùkún gbà. Ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere. Kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Lórúkọ Jésù, ilẹ̀ rẹ, kọ́lọ́run kó gbà fún ọ. Ah, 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 mo gbàdúrà fún ọ. Mo ní ilẹ̀ rẹ, mo ní ọ̀run kó gbà fún ọ. Ayé ò ní gbẹ́sẹ̀ lé. Mo ní ilẹ̀ rẹ sẹ́, mo ní ọ̀run kó lọ gbà fún ọ. Ilẹ̀ rẹ, Mo ní ọ̀run kó gbà fún ọ. Agbẹ́sẹ̀lé ilẹ̀ ẹni, agbẹ́sẹ̀lé ìrìn àjò ẹni, ní orúkọ Jésù, ọ̀run kó mú ọ kúrò lójú ọ̀nà. Ẹ rí ohun rere gbà, ẹ rá àánú gbà. Ọlọ́run tẹ́ fi gbẹ́kẹ̀lé nínú ẹ̀, mo ní kó jà fún ayé yín. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé fún ìrànlọ́wọ́, lórúkọ Jésù, kó ràn yín lọ́wọ́. Ọlọ́run tẹ́ wojú ẹ̀ fún àánú, kó ràn yín lọ́wọ́, kó ṣàánú fún yín. Níbi àdúrà kádùá yín gbà, ojú ò ní tì yín o. Ìjáde yín láàárọ̀ yìí, lórúkọ Jésù, k'Olúwa kó bá yín jáde. Àti lọ yín àti wọlé, k'Olúwa kó bá yín lọ. Ẹ ní jáde lásán, ẹ ní ṣe làálàá lásán. Olúwa kó bùkún iṣẹ́ yín. Iṣẹ́ ọwọ́ yín kó ní ìbùkún. Iṣẹ́ ọwọ́ yín kó ní ìbùkún. Iṣẹ́ ọwọ́ yín kó ní ìbùkún. Ìdáwọ́lé yín kó ní ìbùkún. Ọ̀nà yín kó ní ìbùkún. Ohun tá a gbàdúrà yẹn. Iṣẹ́ ọwọ́ yín kó ní ìbùkún. Ọ̀nà yín kó ní ìbùkún. Ó lè má jẹ́ ènìyàn, ṣùgbọ́n mo fẹ́ ká gbà. Iṣẹ́ mi kó ní ìbùkún. Iṣẹ́ yín kó ní ìbùkún. Ìrìn àjò yín kó ní ìbùkún. Ìbùkún Olúwa kó dàpọ̀ mọ́ ayé yín. Let your work be blessed. Let your life be blessed. Let your journey be blessed. Lórúkọ Jésù, kẹ́ ẹ lọ kórè oore. Lórúkọ Jésù, kẹ́ ẹ lọ kórè ògo. Kẹ́ ẹ lọ kórè ìbùkún. Ojú ò ní tì ọ́ lórí ọmọ. O ò ní sọkún lórí wọn o. O ò ní banújẹ́. Ayé ò ní yọ̀ ọ́. Lórúkọ Jésù, ayé ò ní yọ̀ ọ́. Ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere. Ẹ lọ kẹ́ ẹ lọ ráàánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. I told us sometimes, mo sọ pé ẹ̀kọ̀kan I will just come, we pray together. When you see me doing that, I mean I'm praying together with you. Èmi náà wà níbi àjọ ń gbà ní. Hallelujah. So when you hear certain words, don't worry about it. Just continue to pray. Ẹ bá ń gbọ́rọ̀ mi gbà ní àjọ ń gbàdúrà ni. I'm playing it just to pray with you. Hallelujah. So I'm sitting down with you, just praying with you. And lórúkọ Jésù, yóò gbà fún ọ. Ìyanu á ṣẹlẹ̀. Ògo rẹ yóò dé. Ibi tẹ́ ẹ fọkàn sí láti lọ, Olúwa kó bá yín lọ bẹ̀. Kó Olúwa kó lọ gbalẹ̀ fún yín o. Kó ọ̀run kó lọ tẹ́lẹ̀ dèbìdì yín. Kó ṣe ọkàn wọn ní ọkàn orí fún yín. Ibi tẹ́ ẹ ń lọ yẹn, lórúkọ Jésù, ọ̀run kó tẹ́lẹ̀ bẹ̀dì fún yín o. Kó ṣe ọkàn wọn lọ́kùn orí fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kó Olúwa kó yọ mí ẹsùn mọ́. Àgàn kó dọlọ́mọ o. Ìwòsàn kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Bye bye, everyone. Thank you very much for being here. God bless you. Bye bye. Dàbọ̀. God bless you.